Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibi tẹ́ bá ti ń wò mí. Ẹ̀yin aráalé, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká jọ wo fọ́nrán yìí. Fọ́nrán kan ni mo rí láìpẹ́ yìí nípa ọba Olúwo of Iwo land, níbi tí wọ́n ti ń create awareness nípa voters card registration, wípé kí àwọn ọmọ ìlú ti ìlú Ìwó kí wọ́n lọ ṣe ìforúkọsílẹ̀ voters card wọn. So nínú fọ́nrán náà, ó ní tẹ́ ẹ wò tán yìí, ó ní ọba yìí ti ń lọ káàkiri ìlú Ìwó láti agboolé kan dé kejì, wípé kí àwọn èèyàn fi orúkọ sílẹ̀ fún voters card, èyí láti múra fún ètò ìdìbò tó ń bọ̀ lọ́nà. Mo wá wò, mo wá rí i pé ṣé bí ọba ṣe ń ṣe yìí, ṣé ojúṣe ọba ni? Torí pé nílẹ̀ Yorùbá, tí wọ́n bá pèèyàn ní ọba, ó ní àwọn ojúṣe tí wọ́n ti là á lẹ̀ fún ọba ìlú. Ṣé ara àwọn ojúṣe ọba ni nǹkan wọ̀nyí àbí bẹ́ẹ̀ kọ́? Mo ní kí n béèrè lọ́wọ́ ẹ̀yin ọ̀jọ̀gbọ́n ni o, wípé ǹjẹ́ ọba ló yẹ kó máa lọ káàkiri ìlú láti máa create awareness nípa voters card registration? Ẹ̀yin, mo fẹ́ gbọ́ nǹkan tí ẹ̀yin aráalé bá rò nípa ọ̀rọ̀ yìí kí ẹ lè sọ nínú comment section. Ṣé ọba ni ó yẹ kó máa lọ káàkiri láti ìletò sí ìletò nípa pé kí àwọn èèyàn ó fi orúkọ wọn sílẹ̀ fún voters card láti lè dìbò tí ó ń bọ̀ níwájú? Ṣé ọba ló yẹ kó máa ṣe bẹ́ẹ̀, àbí ó yẹ kí ọba ó yan àwọn èèyàn kan kí wọ́n máa ṣe gbogbo nǹkan wọ̀nyí?